PT Creator.
Àwọn ṣìfìlà mú iná tún mọ́ tún ti di.
Meaningful percussion lórin tiwa.
Àníṣe ìfẹ́ níṣẹ́ ènìyàn, torí iṣẹ́ ìfẹ́ dùn jẹ́ o. Ìyàwó tá a bá fẹ́ràn bóró ní ní máa dùkú rí, bí Òṣòdì ló máa rí. Kí á lèèyàn máa sáré lọ, lèèyàn máa sáré dé o. Ọládùn ní Ọládèjì ló fẹ́ mi níṣẹ́. Wọ́n ní àwọn òṣìfìlà àyà mi lùlí lọ́dún. Wọ́n sọ páyà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ pé ká kọrin kí. Owó tó ní ẹ̀rọ àbùkù kan, ẹ bá mi kì í fẹ́ mi. Ó ní ẹ bá mi kí ìyàwó mi, ẹ bá mi kí. Ó ní ẹ bá mi kí Àdùkẹ́ mi, ẹ bá mi kí. Èní lọ́jọ́ ìbí Àdùkẹ́, ẹ bá mi kì í fẹ́ mi. Every 21 of May lọ́jọ́ ìbí ẹ̀ Àdùkẹ́ o. Tó bá ti ń pé ká má ṣe wá ẹ ti yá mi.
Lọ́dọọdún lọ́dọọdún inú ayọ̀ la ó máa ṣe.
Ẹni sọ pé kárí ẹ̀pẹ́ ó ti ṣàdúrà tiẹ̀ mọ́. Gbogbo olólùfẹ́ mi kọ́lọ́hún járìrà wá pẹ́ kọ́lá má fi í sílẹ̀ láyé láyé. Wo mo kí ẹ lọ́dún tó kọjá, yèyé oge Àdùkẹ́, mo ti kẹ́ lọ́dún táwa yìí. Happy birthday to you. Tó bá tún dọdún tó ń bọ̀ wá kí n tún rí ẹ kíkú ọdún àkàrà ìsunkún ẹ̀kọ́. Ah, àkàrà ìsunkún ẹ̀kọ́, a ò ní sunkún ara wa. Every 21 May lọ́jọ́ tán bí ẹ sáyé o.
Lọ́dọọdún lọ́dọọdún inú ayọ̀ la ó máa ṣe.
Mú iná o.
Àwọn ṣì fìlà kọ́míkọ́mí lórí ṣe mí o.
Àdùkẹ́ Abíọ́nà Olúwakẹ́mi ló lé lọ́dún. Bó ṣe lé sí lọ́dún lè ní kórìjẹ́ ó lékún lọ́lá. Bíjà ìmú wọn mọ́ àlàmọ́ àmì.
Àdùkẹ́ Abíọ́nà Olúwakẹ́mi ló lé lọ́dún. Bó ṣe lé sí lọ́dún lé ní òkó lékún lọ́lá. Tóró ti dúpẹ́ èyí wá aṣọ pọ́dún láyé.
Ọlọ́jọ́ ìbí tẹ́wàdúrà sàmí kò sì mú bọ́jú. Kọ́lá ilé ẹ má ṣe tán kówó ẹ máa sún sí. Kó má rántí ọjọ́ ìbí rẹ̀ kó wá bú sẹ́kún. Bíjáì Muhammadu bàbá Fatima. Òkúta oníwọ́ṣẹ́ aláwọ̀ àmì. Kó má gba lẹ́tà jòkó jẹ́ kó má yàjú léka. Kó má ṣe rí ikú ọmọ, kó má sì rí ikú ọkọ. Kó má gbélé ayé ṣàìsàn aláwọ̀ àmì náà. Kàyé ọpẹ́ yọ lọ́rọ̀ rẹ̀ ò lójoojúmọ́. Bíjáì Muhammadu bàbá Fatima. Kí wọ́n máa fọ́dún èyí ṣèdágbére fáyé. Kóre tó ti wà lọ́wọ́ ẹ̀ kó má jẹ́ òpin oore. Tó rẹ́rú ọlọ́pẹ́ ní ẹ kò gbọ̀pọ̀ oore sí. Happy birthday to you, kò pẹ́ láyé.
Àdùkẹ́ Abíọ́nà Olúwakẹ́mi ló lé lọ́dún.
Ló lé lọ́dún.
Bó ṣe lé sí lọ́dún lé ní òkó lékún lọ́lá.
Mi.
Tóró ti dúpẹ́ èyí wá aṣọ pọ́dún láyé.
Olúwakẹ́mi Abíọ́nà Àdùkẹ́ Ọládèjì. Yèyé òkè Àdùkẹ́ Olúwakẹ́mi Abíọ́nà o. Ọmọ Ìlàjẹ ẹsẹ̀ odò sanilé rẹ̀. Aya Ọládùn ní Ọládèjì. Ìwọ láya Ògbómọ̀ṣọ́ ajílétí. Níbi tó gbé ń jẹ́ ká tán nǹkan tó mẹ́kọ́ yángán. Àyè ọpẹ́ yọ lọ́rọ̀ ẹ ò ló jẹ́ kábàá ìmọ̀ pẹ́ wá. Jẹ́jẹ́lẹ̀ lómìíràn tí ń ṣayé bọ́ nídẹ̀ra. Kété tí wọ́n wọlé ọkọ̀ làbúrú bá dé. Ọba tí ò fọkọ ṣàdánwò ẹ ò ládùúpẹ́ fún. Ọkọ lọ́tà ìlọsíwájú ọ̀pọ̀ obìnrin. Alálùbáríkà ọkọ lọ́lọ́run bùn ẹ́. Ọládùn ní Ọládèjì ọkọ rere. Ọba òtúnyà ẹ lágàn láàrin àdúpẹ́ sí. Mama Jasmine, Mama Jimmy, Mama Janelle. Kíkú náà má gbà wọn ọmọ lọ́wọ́ ẹ̀ àmì. Káwọn ọmọ ẹ má ṣàìsàn kí wọ́n má yàjú lẹ́ka. Àṣọdúnmọ́dún ṣálọ́dún rẹ̀ ò ní kánjú kú.
Àdùkẹ́ Abíọ́nà Olúwakẹ́mi ló lé lọ́dún. Bó ṣe lé sí lọ́dún lé ní òkó lékún lọ́lá. Tóró ti dúpẹ́ èyí wá aṣọ pọ́dún
Tí ẹ̀dá wáyé ọjọ́ ewu ni tẹ́wù ọ̀hún wọ ọ̀pọ̀lọpọ̀ táwọn ò gbà yí rárá o. Àní kí la fẹ́ràn yìí nípa ọjọ́ tàbí nínà Àdùkẹ́ Abíọ́nà tí wọ́n kan ò lè sọ. Ọba tó fọmọ́ kẹ́ màládúpẹ́ fún. Ọjọ́ ewu tó ń já sáyọ̀ lọ́jọ́ ìbí jẹ́. Ewu ọjọ́ àná tó dayọ̀ lọ́jọ́ èní màládúpẹ́ sí. Ọmọ Ọlájùmọ̀kẹ́ wọn ọmọ bàbá wa ìlú Yẹmí Gẹ́bàs kórìí jẹ́ òpẹ́. Kíkú náà má gbà ẹ́ lọ́wọ́ òbí ẹ̀ àmì. Òyìnbó náà sí Olúwakẹ́mi kú ọdún. Happy birthday to you, many happy return. Àyà dúdú of Cleveland kú pẹ́ láyé. Kéṣù náà máyà yín o, aláwọ̀ àmì. Ọkọ ló ní ká ṣàdúrà fàyà kó ń pẹ́ láyé. Èso nípaná ìfẹ́ lọ́la àmì. Happy birthday to you, many happy return, aláwọ̀ àmì. Happy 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 birthday.
Ìpínpín húrẹ́ húrẹ́ Àdùkẹ́ kò pẹ́ láyé.
Ìwọ láyà Ògbómọ̀ṣọ́ nílé Ṣọ̀ún